Jẹ́ ẹni tí ó kó ènìyàn mọ́ra. He is an inspiration. He's a man you can hardly ignore, and he's a dignity man. When Baba Suwe is around anybody, kò síbi tó wà tí kò ti ní múnú èèyàn dùn, because he's always happy. So he loves making people happy. And in our association, I believe pé Baba Suwe ò kú o. Èmi believe pé kò kú, nítorí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ á túbọ̀ máa tẹ̀síwájú ní rere ni. Èmi mọ̀ wípé ó sùn ni. Ẹni bá ń sunkún fún Bàbá Suwe, tòmí ó ń sunkún fún rẹ̀ ni, nítorí pé mo gbàgbọ́ wípé ó ti bá Ọlọ́run jọba. Ọ̀pọ̀ làwọn ènìyàn tí wọ́n ń pọmọ́ jẹ tán ń ṣe tí ò dáa. Bàbá Suwe, wọ́n mú ní páńpá, wọ́n dẹ̀ fi okùn sí lọ́rùn. Ó sùn, ó kú ikú olódodo kí ìgbẹ̀yìn rẹ̀ kó lè dàbí tirẹ̀. So I thank God for him. He has made it and he reached the final bus stop, which I know is going to enter the glory of Almighty God. My own prayer for the family òun ni wípé Ọlọ́run á wà pẹ̀lú family yìí. Ohun tí Bàbá Suwe ò lè ṣe, àwọn ọmọ ẹ̀ wọ́n á ṣe, wọ́n á dẹ̀ kọjá ẹ̀. Ògo àwọn ọmọ ẹ̀ ò ní wọmi. Ìràwọ̀ Bàbá Suwe là ń sọ wípé ó ga. Àwọn ọmọ ẹ̀, gbogbo ọmọ tó finú ẹ̀ bí, ìràwọ̀ wọn kò ní wọ òkùnkùn lágbára Ọlọ́run. Ẹbí tó dẹ̀ fi sílẹ̀, wọn ò ní yà, wọn ò ní dára wọn. Iwájú tí Bàbá Suwe náà dẹ̀ kọjú sí, Ọlọ́run á bá wa mú iwájú náà dára. Ẹ̀yìn rẹ̀ náà ò dẹ̀ ní sí láburú, àkúfà ò dẹ̀ ní sí nínú ẹgbẹ́ wa, torí nínú ẹgbẹ́ wa, Bàbá Suwe jẹ́ ọ̀kan gbòógì tí a kò lè gbàgbé láyéláyé. Bí Bàbá Suwe bá ń bọ̀ báyìí, ẹni ọmọ kékeré á máa sọ pé sí tẹlifíṣàn, ìyẹn ni pé ayé mọ́, ọ̀run mọ́. So nínú ẹbí ẹ̀, wọn ò ní parun lágbára Ọlọ́run. So what can I say about the man than to say Baba Suwe adieu, he should rest in perfect peace.